Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ tún kú ojúmọ́ ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wà níkànnì amóhùnmáwòrán BGI TV ọ̀dẹ̀ òdòbí. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú wa rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà. Wẹ́rẹ́ dìwẹ́rẹ́, ọdún yìí tí ń ṣe bẹ́ẹ̀, ó fẹ́ kó gbà wọlé láṣọba mi aláwùrábí. Àwa la máa rẹ́yìn oṣù yìí, oṣù yìí ò ní rẹ́yìn wa láṣọba mi aláwùrábí. Gbogbo ohun tá a máa fi ṣe ọdún Kérésìmesì àti ọdún tuntun kò ní wọ́n wa lágbára Ọlọ́run ọba. Ẹ wo, ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀ ní ìkànnì tí a wà yìí, ìkànnì amóhùnmáwòrán BGI TV. Níbí la ó ti máa fún yín láwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Kétí yín má bàa dí sí àwọn ìròyìn tí wọ́n ti bá wa wá sóde gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Tó bá wá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rèé o, tẹ́ ń láǹfààní láti máa darapọ̀ mọ́ wa ní ìkànnì tí a wà yìí gangan ni abala àní lábala lábala ládé ẹrù ètò yìí. Abala àkọ́kọ́ òun láti kọ́kọ́ jọ̀nà náà àwọn kókó orí ìròyìn yẹn fún yín. Abala ẹlẹ́ẹ̀kejì láti ṣe bẹ́ẹ̀ látẹnubọ àwọn ìròyìn eré ìdárayá, kẹ́yìn náà lè mọ bó ṣe ń lọ lágbo tí àwọn ìròyìn eré ìdárayá. Tá a bá kúrò ńbẹ̀, á tẹ̀síwájú, á lọ síbi tá a ti máa túṣu désàlẹ̀ kòkò àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Tànú òníjọ tèní, tèní òníjọ tàná, torí àwọn ìròyìn yẹn látútù ṣe wọn bí a ṣe máa ń ṣe wọ́n fún yín ní àárọ̀ òní. Ọdún nílé omi kì í ṣe àìmọ̀fólókò ààfin, tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ̀jà báyìí, wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi. Fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ni ó ń fún mi ṣe ní gbogbo ìgbà. Láàárọ̀ òní, láì dé ìnà pẹ̀lú kí n má ba òkú lọ ilé olóró. Ẹ jẹ́ kí n ṣe bẹ́ẹ̀ kí n sọ ọ́ di mímọ̀ fún yín pé òkèlè àkọ́bùn mi láàárọ̀ òní ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ kan èyí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí wọ́n sọ ní àná òde yìí. Wọ́n ní ẹ wò ó, ìmọ̀ ẹ̀rọ tẹkinọ́lọ́jì ó ṣe pàtàkì fún ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni ààrẹ tún pè fún ìṣọ̀kan lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ kí n tẹ̀síwájú, ẹ wá gbọ́ ilé yìí o. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé ilé ìfowópamọ́ àgbà lórílẹ̀-èdè Nàìjíríà CBN ni wọ́n ti ń yanjú àwọn ìṣòro kan tó di wípé a kò rí owó gbà nídìí ATM mọ́? Wọ́n tún fẹ́ dọ́gbọ́n kó owó wọlé kó má bàa wà ní ìkalẹ̀ fáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lásìkò pọ̀pọ̀ ṣìṣẹ́ ọdún. Wọ́n tún dá ọgbọ́n kan sídìí ATM. Ọgbọ́n wo ni wọ́n dá? Ìṣòro wo gan-an ni wọ́n wá fẹ́ tán lásìkò yìí? Ẹ máa láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní ni kò ní dọ̀la. Ẹ wò ó, àwọn òṣìṣẹ́ lórílẹ̀-èdè Nàìjíríà wọ́n ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, gbogbo ohun tá à ń là kọjá nípa ti ìṣòro ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà yìí kò fẹ́ jẹ́ kí 70,000 minimum wages kó ní ìtumọ̀ o. Àtúwá gbọ́ wípé àwọn ìpínlẹ̀ kan wọ́n tún lọ́ra láti sanwó owó yìí. Ẹ wò ó, NLC wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn láàárọ̀ òní. Ẹ láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní kò ní dọ̀la. Délé Fárótìmí lẹ́yìn tí wọ́n kọ̀ láti gba onídùúró Délé Fárótìmí lẹ́yìn tí wọ́n mójú rẹ̀ bá ilé ẹjọ́ lánàá tí wọ́n dá padà sí ọgbà túnwà ṣe. Ó mà ti sọ̀rọ̀, ẹnìkan ti gbẹ ẹnu Délé Fárótìmí sọ̀rọ̀. Tálẹ́ni tó gbẹnu ẹ̀ sọ̀rọ̀? Ọ̀kan gbòógì èèyàn ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ máa láǹfààní láti gbọ́ yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. À irú ọ̀rọ̀ àmọ́ ọ̀ràn wo rèé? Wọ́n ní ẹnìkan tó jẹ́ ọba aládé kan tó dàbí ọba ní ilẹ̀ Yorùbá, ó ti sọ di mímọ̀ fúnra rẹ̀ wípé òun ti sọ fún ọmọ òun o, tí ọkùnrin kan bá gbẹ́ ẹ létí, ó yá, ìwọ náà gbá tiẹ̀ padà ní o. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀, ta ni ọba aládé yìí tó sọ eléyìí? Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní ni kò ní dọ̀la. Ẹ jẹ́ ń tẹ̀síwájú, ẹ wá gbọ́ o. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé ìpínlẹ̀ Adamawa, àwọn gangan ni wọ́n ti ń mú ọ̀rọ̀ Fẹ́ mú ọ̀rọ̀ kan ṣẹ láti wọ́ ojútùú sí ìjà àwọn àgbẹ̀ àti àwọn Fúlàní darandaran tí wọ́n lè ṣe ìpalára fún ara wọn. Wọ́n ti bá wọn wá ọ̀nà àbáyọ sí ìjà wọn. Irú ọ̀nà àbáyọ wo ni wọ́n bá wọn wá? Ẹ máa láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní, kò ní dọ̀la. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé ẹni tí ń jẹ́ kí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu máa sùn dáadáa ní àlàáfíà àti mọ ẹni náà tó jẹ́ wípé tí ààrẹ bá ti sùn báyìí, ẹni yẹn ń ṣiṣẹ́ lọ lọ́wọ́lọ́wọ́ ni. Ta ni ẹni tí wọ́n sọ yìí? Ẹ máa láǹfààní láti mọ̀ ọ́ láàárọ̀ òní ni kò ní dọ̀la. Ẹ jẹ́ ń tẹ̀síwájú lórí ọ̀rọ̀ Délé Fárótìmí yẹn náà ni o. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àwọn ọlọ́pàá ló ti dúró wámúwámú síbi iléeṣẹ́ kan tó ní ṣe pẹ̀lú ti Afẹ́ Babalọ́lá látàrí ìwọ́de kan táwọn èèyàn fẹ́ gbé dìde lórí wípé kí wọ́n fi Délé Fárótìmí sílẹ̀? Báwo lọ̀rọ̀ ṣe jẹ́ gangan? Níbo ni wọ́n ti rán àwọn ọlọ́pàá lọ? Ẹ láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní, kò ní dọ̀la. Ẹ jẹ́ ń tẹ̀síwájú, ẹ wá gbọ́ eléyìí. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ti yan ọmọ Yorùbá kan, ó tún yàn án sí ipò alágbára lórílẹ̀‐èdè Nàìjíríà? Ipò wo ní ipò alágbára tí mò ń perí rẹ̀? Ẹ láǹfààní láti mọ̀ ọmọ Yorùbá wo gan-an ni wọ́n gbé dé ipò yìí. Ẹ máa láǹfààní láti mọ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Eléyìí lágbára o. Gómìnà ilẹ̀ Yorùbá kan ó mà ti gbé dúkìá ilẹ̀ Yorùbá, ó ti gbé fún ìjọba lọ́fẹ̀ẹ́ lófò. Ó ní ẹ wò, ayọ̀ǹda ẹ̀ fún yín, ẹ máa ṣe àmójútó rẹ̀. Ṣé eléyìí tọ̀nà lásìkò yìí ní ilẹ̀ Yorùbá àbí kò tọ̀nà? Ẹ jẹ́ kí a máa bàbọ̀ lórí ètò kẹ́ tó fi ìdáhùn sí ìbéèrè mi ní àárọ̀ òní. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ ń tẹ̀síwájú. Àní Buhari ti kó sí páńpẹ́ òfin o. Ìròyìn ayọ̀ ló jẹ́ fún àwọn èèyàn kan bí Buhari ṣe kó sí páńpẹ́ òfin. Ẹ láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́. Buhari kí ló ṣe gangan tó fi di wípé ó kó sí páńpẹ́ òfin? Ṣé a máa sọ pé orí àwọn Yorùbá ló mú ni àbí ta ni? Buhari ṣáà ti kó sí páńpẹ́ òfin. Ẹ máa láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, ìròyìn tí màá tún láǹfààní láti máa mú wá sí etí ìgbọ̀nyín ní àárọ̀ òní, òun ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ Yahaya Bello tí wọ́n sọ di mímọ̀ wípé wọ́n kọ̀ láti gbọ́ ní ìdúró rẹ̀ lánàá o, ló bá di ẹni tí ń ṣe kíni, ló bá di ẹni tí wọ́n ń dá padà sí ọgbà tí wọ́n ṣe. Yahaya Bello òun ni wọ́n ti dá padà gẹ́gẹ́ bí a ṣe sọ di mímọ̀ fún yín ní àárọ̀ òní. Ẹ máa gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ. Lára àwọn ìròyìn tí màá tún ṣe bẹ́ẹ̀ mú wá fún yín ní àárọ̀ òní, òun náà ló ní ṣe pẹ̀lú bí Nyesom Wike ó tún sọ̀rọ̀, ó ní ẹ̀yin oníwà ọ̀daràn, ẹ̀ ní rí mímú, ẹ̀ ní rí mímú, èmi rí imú mí, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ ní olúùlú ilẹ̀ wa Àbújá. Ẹ wò, ẹ jẹ́ kí n lọ sókè lọ́hùn, bí n bá dé kí wọ́n á bẹ̀rẹ̀ sí ní yànnàná àwọn ìròyìn fún yín lọ́lọ́kan òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ kú ìkàlẹ̀. Ẹ káàbọ̀ padà sí abala tá a pè ní láti orí pápá BGI TV. Níbi la ó ti máa fún yín láwọn ìròyìn eré ìdárayá kẹ́ lè mọ bó ṣe ń lọ lágbo ti ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ọdún ní mímì kì í ṣàìmọ̀ fọlọ́kọ àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tí yín tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Láàárọ̀ òní, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín gẹ́gẹ́ bí mo ti máa ń ṣe wípé ẹsẹ̀ kùkú grassroots ni mo ti máa ń gbé lọ sí ilẹ̀ òkèèrè tó bá ní ṣe pẹ̀lú ìròyìn eré ìdárayá. Òkèlè àkọ́bùn mi ló ní ṣe pẹ̀lú ìpalẹ̀mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà tí ọjọ́ orí wọn wà lábẹ́ ọdún 17 ti àwọn obìnrin Flamingos. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá wọn, ìyẹn Bankole Olówó Òkèrè, ló ti yan àwọn agbábọ́ọ̀lù obìnrin kan fún orílẹ̀-èdè Nàìjíríà tó fi mọ́ àwọn tí wọ́n ṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé tó wáyé ní Orílẹ̀-èdè Dominican Republic, Shakirat Moshood àti Harmony Chidi ló ti wà lára àwọn agbábọ́ọ̀lù 20 tí Bankole Olówókéré fi ìwé pè láti wá kópa níbi ìdíje WAFU B Under 17 Girls World Cup, èyí tí yóò máa gbìnàyà ní Ọjọ́bọ̀ Thursday lásìkò tí a wà yìí. Gẹ́gẹ́ bí Bankole Olówókéré ti ṣe sọ di mímọ̀ wípé àwọn agbábọ́ọ̀lù obìnrin yìí ni wọn yóò máa ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti kó pọ̀ sínú ìsọ̀rí kan pẹ̀lú orílẹ̀-èdè Niger Republic, Ivory Coast, nígbà tí orílẹ̀-èdè Ghana tí wọ́n jẹ́ orílẹ̀-èdè olùgbàlejò, àwọn náà ti wà ní ìsọ̀rí kìíní pẹ̀lú orílẹ̀-èdè olómìnira Benin Republic. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, wọ́n ní àwọn agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà under 17 yìí tí wọ́n jẹ́ obìnrin ni wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe àṣeyọrí kan, bó tilẹ̀ jẹ́ pé wọn kò rìn jìnnà níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé FIFA Under 17 Women's World Cup gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé ní orílẹ̀-èdè Dominican Republic, níbi tí wọ́n ti jẹgbà lọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè United States of America ní ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́jọ. Ẹ wo, wọ́n ti sọ di mímọ̀, gbogbo wọn pátápátá ní Bankole Olówókéré ti fi ìwé pè. Ní ìbá ní kí n máa dárúkọ wọn fún yín lẹ́yọ̀kọ̀ọ̀kan, ṣùgbọ́n torí ìjọba àsìkò, kò sí àsìkò láti máa dárúkọ wọn lẹ́yọ̀kọ̀ọ̀kan, ṣùgbọ́n àwọn èèyàn tó ṣe gbòógì níbẹ̀ òun ni mo ti láǹfààní láti mú wá sí etí ìgbọ̀nyín. Ó yá, ẹ jẹ́ kí n tẹ̀síwájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé ìdíje CHAN 2024, èyí tó jẹ́ kòmẹ́sẹ̀yọ rẹ̀, orílẹ̀-èdè Ghana ni wọ́n ti sọ di mímọ̀ pé àwọn náà yóò máa lọ kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Togo níbi ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ ní ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ táwọn náà fẹ́ gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé báyìí ni ó ṣe máa rí, nígbà tí wọ́n sọ di mímọ̀ pé ní àná òde yìí, wọ́n ní orílẹ̀-èdè Ghana ni wọn yóò máa lọ kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Togo níbi pápá ìṣeré kan tó wà ní Lomé ní ọjọ́rú òní gangan. Ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ yìí ni wọ́n sọ pé ó ṣe pàtàkì fún orílẹ̀-èdè Ghana nígbà tí wọ́n fẹ́ fi gbáradì kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Ghana, gẹ́gẹ́ bí yóò ti ṣe máa wáyé ní ọjọ́ 22 oṣù kejìlá ọdún tí a wà yìí ní pápá ìṣeré ti Accra. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní apá abẹ́yẹn. Ẹ jẹ́ kí n tẹ̀síwájú kí n sọ di mímọ̀ fún yín gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ nípa ti ìròyìn tí ọpọ́n súnkàn. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá tuntun fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, ìyẹn Ruben Amorim, òun ló ti sọ di mímọ̀ pé ẹ wò ó, níbi tí ọ̀rọ̀ ń lọ yìí, ó dàbí wípé Marcus Rashford kò ní lè ṣe kíni, kò ní lè tẹ̀síwájú nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United látàrí pé kò tíì mọ bó ṣe ń gbá bọ́ọ̀lù dáadáa gẹ́gẹ́ bí òun ṣe jẹ́ akọ́nimọ̀ọ́gbá tuntun wọn. Eléyìí ni ó jẹyọ gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ láti orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì wípé ààyè ti ṣí sílẹ̀ o fún arákùnrin yìí tí ń ṣe Rashford láti ṣe kíni, láti kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United tó bá fi máa di oṣù kínní nínú ọdún 2025. Ẹ má gbàgbé, bó tilẹ̀ jẹ́ pé agbábọ́ọ̀lù yìí, ẹni ọdún 27, ó ṣe dáadáa fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United lásìkò yìí, ṣùgbọ́n dáadáa rẹ̀ kò tí ì ṣe kíni, kò tí ì fún Amorim ní ààyè láti sọ wípé òun fẹ́ ṣe kíni, òun fẹ́ gbé dúró sínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Ẹ jẹ́ ká wo bọ́ọ̀rọ̀ náà ṣe máa rí. Oṣù kínní kúkú ti dé tán, a mọ̀ bí ọ̀rọ̀ náà ṣe máa rí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀síwájú, ẹ jẹ́ kí n lọ sí inú ikọ̀ agbábọ́ọ̀lù Fenerbahce, níbi tí Jose Mourinho ti ń sọ di mímọ̀ wípé ẹ wò ó, bó tilẹ̀ jẹ́ pé mo nífẹ̀ẹ́ akẹgbẹ́ mi tí a jọ jẹ́ akọ́nimọ̀ọ́gbá, ìyẹn Pep Guardiola, ṣùgbọ́n mo fẹ́ jẹ́ kí ìdájọ́ òdodo kó wáyé nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City. Tí wọ́n bá jẹ̀bi àwọn ẹ̀sùn kan tó ní ṣe pẹ̀lú òfin àti ìlànà èyí tí wọ́n pè ní financial fair play, tí wọ́n bá jẹ̀bi rẹ̀, ẹ jẹ́ kí wọ́n fi ìyà jẹ wọ́n. Ẹ má gbàgbé wípé Mourinho àti Guardiola ni wọ́n jẹ́ akọ́nimọ̀ọ́gbá méjì tí wọ́n ti gbádùn ara wọn dáadáa lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá nípa ti onírúurú oríṣiríṣi àwọn nǹkan tí wọ́n gbà ní ìgbà tí wọ́n kópa fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid àti ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Ṣùgbọ́n níbi tọ́rọ̀ wá dé dò yìí, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé Mourinho òun ló ti ń sọ di mímọ̀ pé ẹ wò ó, òun ò ní ṣe ojú ìṣáájú.
Òun á ṣe gẹ́gẹ́ bí ó yẹ kí òun ṣe sọ, torí wípé apá kan ò ga jù kan lọ, àbí tó bá gorí ebè ni ọ̀rọ̀ náà jẹ́ báyìí. Guardiola, tí o bá jẹ̀bi, ìwọ àti ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City, ẹ lọ fi orí kó ìjìyà ẹ̀ṣẹ̀ yín, gẹ́gẹ́ bí Mourinho ti ṣe sọ di mímọ̀. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí inú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, ìyẹn ẹni ibi tí Mikel Arteta tó ti ń fi ọ̀rọ̀ léde fún gbogbo àwọn èèyàn tí ọ̀rọ̀ náà kàn, gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé Mikel Arteta ni ó ti yanjú gbogbo ọ̀rọ̀ kan tó ní ṣe pẹ̀lú bí àwọn agbábọ́ọ̀lù kan ṣe fẹ́ kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal tó bá fi máa di inú oṣù kínní ọdún tí ó ń bọ̀, gẹ́gẹ́ bí Mikel Arteta ti ṣe wá sọ ní ẹ wò, ọ̀kan gbòógì àwọn agbábọ́ọ̀lù tí ó ṣeé ṣe kó kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, òun nìran ní Gabriel Jesus, ní pé agbábọ́ọ̀lù yìí òun ò tí lè sọ bí ọjọ́ iwájú rẹ̀ ṣe máa rí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, ṣùgbọ́n ó dá òun lójú pé ó ṣeéṣe kí agbábọ́ọ̀lù yìí kó kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal tó bá fi máa di inú oṣù kínní. Ẹ má gbàgbé nípa agbábọ́ọ̀lù yìí ló darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal láti inú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City nìkan bí ọdún mélòó kan sẹ́yìn. Àtìgbà tó dẹ̀ ti wá gbórí wọlé sínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, ìfarapa ni kò jẹ́ kó gbádùn ara rẹ̀, èyí tó fi pàdánù oríṣiríṣi àǹfààní láti ṣe dáadáa, láti rí ògo rẹ̀ lò fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal. Ṣùgbọ́n lọ́wọ́ yìí, ẹni tí ń ṣe Mikel Arteta ló ti sọ di mímọ̀ pé ẹ wò ó, bí nǹkan bá ṣe bẹ́ẹ̀ bó ń lọ báyìí, ó ṣeéṣe kí Gabriel Jesus kó kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta, níbi tí Adémọ́lá Lookman tún ṣe bẹ́ẹ̀bẹ́ẹ̀ tó kọjá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ní àná. Agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àyẹn Adémọ́lá Lookman ni wọ́n tún fún ní àmì ẹ̀yẹ man of the match lánàá, bó tilẹ̀ jẹ́ pé ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ wọ́n pàdánù sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid pẹ̀lú àmì ayò 3-2 níbi ìdíje UEFA Champions League. Adémọ́lá Lookman ló tún gbá góòlù ẹlẹ́ẹ̀kejì wọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn. Lálàkọ́kọ́, ẹni tí ń ṣe Kylian Mbappe ló kọ́kọ́ gbá góòlù náà wọlé kí ọ̀kan lára ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta kó tó dá ẹyọkan náà padà kí wọ́n tó lọ fún ìsinmi abala àkọ́kọ́. Nígbà tí wọ́n yóò fi dé ibi tọ́rọ̀ dídùn yìí, Kylian Mbappe, Jude Bellingham, Vinicius Junior wọ́n gbá góòlù mẹ́ta wọlé láti rí i pé ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta wọ́n jáwé olúborí. Kódà ẹni tí ń ṣe Adémọ́lá Lookman ló gbá góòlù ẹlẹ́ẹ̀kejì wọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀. Yẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ lápá mi níbi tọ́rọ̀ dídùn yìí. Kí n tó tẹ̀síwájú, ipò kẹsàn-án ni wọ́n wà pẹ̀lú àmì 11, 11 points. Ìfẹsẹ̀wọnsẹ̀ wọn tó kàn òun ni kojú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Ẹ jẹ́ ká wò ó bí ìyẹn náà yóò ṣe lọ sí. Lórí ọ̀rọ̀ Adémọ́lá Lookman náà ni o, àti wá gbọ́ pé ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal wọ́n ti ń ṣe àyànjú ràn o, wọ́n fẹ́ ra agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà Adémọ́lá Lookman, pé ẹ wò ó, agbábọ́ọ̀lù yìí ó ti ń ṣe dáyẹ ká kó €20 million sílẹ̀ láti ra agbábọ́ọ̀lù yìí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta, ṣùgbọ́n àti mọ̀bí tọ̀rọ̀ náà máa dé dúró lásìkò yìí gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń fa. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti ọ̀rọ̀ Adémọ́lá Lookman, bóyá ó máa lọ àbí kò ní lọ nínú ikọ̀ agbábọ́ọ̀lù ti Atalanta. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ láàárọ̀ yìí. Ẹ jẹ́ kí n tẹ̀síwájú. Àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ lọ́lọ́kọ̀ òjọ̀kan ṣe bẹ́ẹ̀ wọ́n wáyé lánàá níbi ìdíje UEFA Champions League. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá láǹfààní láti wo ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé lánàá, ẹ jẹ́ kí n jábọ̀ bí àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ṣe lọ sí. Ikọ̀ agbábọ́ọ̀lù Girona wọ́n gbélé fọrùn lọ sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool pẹ̀lú àmì ayò 1-0. Dynamo Zagreb wọ́n gbá 0-0 pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Celtic. Salzburg àwọn náà gbá àmì ayò 3-0 ní PSG fi nà wọ́n mọ́lé. Shakhtar Donetsk àwọn náà wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n gbélé fọrùn lọ sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich, 5-1 ni wọ́n fi nà wọ́n mọ́ ilé wọn. Bayer Leverkusen wọ́n jáwé olúborí, wọ́n na Inter pẹ̀lú àmì ayò 1-0. RB Leipzig wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù, wọ́n nà wọ́n mọ́lé wọn. Aston Villa nà wọ́n pẹ̀lú àmì ayò 3-2, bó tilẹ̀ jẹ́ pé wọ́n ti fìdí rẹ̀ múlẹ̀ pé àwọn ti bọ́ọ̀dù ìfàsẹ́yìn relegation lọ. Atalanta, mo sọ fún yín lánàá, ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid náà wọ́n mọ́lé pẹ̀lú àmì ayò 3-2. Brest wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù PSV Eindhoven pẹ̀lú àmì ayò 1-0. Club Brugge wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Sporting CP pẹ̀lú àmì ayò 2-1. Lónìí àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ń tẹ̀síwájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀, níbi tí ìfẹsẹ̀wọnsẹ̀ yóò ti máa wáyé lónìí níbi ìdíje UEFA Champions League. Níbẹ̀ láti máa rí ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona bí wọ́n ṣe máa máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Tí a mọ̀ sí Borussia Dortmund níbi ìfẹsẹ̀wọnsẹ̀ ìdíje UEFA Champions League ní èní. Bákan náà láti máa rí ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, àwọn náà yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Monaco. Juventus á kojú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City. Stuttgart wọ́n máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Young Boys. Feyenoord àti Sparta Prague, àwọn náà máa kojú ara wọn. AC Milan àti FK Crvena Zvezda, àwọn náà máa gbéná wojú ara wọn. Benfica àti Bologna, wọn á kojú ara wọn. Lille àti Sturm Graz, àwọn náà máa gbéná wojú ara wọn. Atletico Madrid àti Slovan Bratislava, àwọn náà máa gbéná wojú ara wọn. Báyìí àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ṣe máa wáyé sí lónìí níbi ìdíje UEFA Champions League. Tó bá dọ̀la, màá tó wá jábọ̀ bí nǹkan ṣe dé dúró nípa ti àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn tí yóò máa wáyé ní alẹ́ òní láti aago 9. Ẹ wo oníyanṣẹ́ ọlọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ̀tẹ̀ bá jẹ́ àdúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wo ní bàjẹ́. Ìròyìn kú o nípa ti àwọn ìròyìn tí mo fẹ́ ṣe tán láti máa mú wá fún yín ní àárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ má yí kúrò, ẹ wá gbọ́ ìròyìn eléyìí tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ. Kò ṣe má gbọ́ ìròyìn ni ló wáyé láti ẹnu ọ̀rọ̀ ẹnu ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Wọ́n ti yan ọmọ Yorùbá kan sí ipò aláṣẹ, ipò alágbára kan ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wò ó, bẹ́ẹ̀ ni ọwọ́ tó ba Buhari nípa ti àwọn ìwà kan. Ẹ wò ó, gbogbo ẹ̀ pátápátá ẹ láǹfààní láti gbọ́ ìròyìn. Ọmọ Yorùbá gómìnà tó lọ fún ìjọba àpapọ̀ ní dúkìá ilẹ̀ Yorùbá, kí ló rí lọ́bẹ̀ tó fi wà rọ́wọ́? Ẹ jẹ́ kí n lọ sókè lọ́hùn, bí n bá dé kí wá yànnàná àwọn ìròyìn yẹn fún yín lọ́lọ́kọ̀ òjọ̀kan. Ẹ kú ìkàlẹ̀.
Ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, èdùn òkè ló dirí ẹwà fákòkò o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀. Níbí la ó ti bẹ̀rẹ̀ sí ní máa fún yín láwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ètí tó bá gbà lọ, ó di dandan kó gbà bọ̀ nípa ti àwọn ìròyìn tá a ti ṣetán láti máa mú wọn wá sí etí ìgbọ̀nyín gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ gẹ́gẹ́ bí mo ṣe sọ di mímọ̀ fún yín pé òkèlè àkọ́bùn mi ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ kan èyí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu èyí tí wọ́n sọ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ wò ó, ẹ jẹ́ ká mú ọ̀rọ̀ tí ń ṣe pẹ̀lú ìmọ̀ ẹ̀rọ tẹkinọ́lọ́jì, ẹ jẹ́ ká mú lókùnkúndùn, ẹ má jẹ́ kí a ṣe kíni, ẹ má jẹ́ kí a fi ọwọ́ yẹpẹrẹ mú ọ̀rọ̀ ìmọ̀ ẹ̀rọ ti tẹkinọ́lọ́jì lórílẹ̀-èdè Nàìjíríà. Ó jẹ́ ohun tí ó dàbí ọ̀pákùtẹ̀lẹ̀ fún ìdàgbàsókè orílẹ̀-èdè kankan gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé ní ẹnu ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Eléyìí ni ààrẹ sọ di mímọ̀ nígbà tí wọ́n lọ ṣe ìfilọ́lẹ̀ ìmọ̀ ẹ̀rọ kan ní iléeṣẹ́ àjọ tó ń rí sí ìwọléwọ̀de ní orílẹ̀-èdè Nàìjíríà ní ìlú Àbújá. Níbẹ̀ ni ààrẹ Bọ́lá Ahmed ti sọ di mímọ̀ pé ẹ wò ó, ẹ jẹ́ ká wò ó dáadáa, ẹ rí i pé ìmọ̀ ẹ̀rọ ó ti ń ṣe bẹ́ẹ̀, ó ti ń rí ààyè gbà káàkiri ilẹ̀ adúláwọ̀ àti orílẹ̀-èdè àgbáyé, ṣùgbọ́n àwa náà ò gbọ́dọ̀ gbẹ̀yìn nípa ti àwọn nǹkan wọ̀nyí. Ẹ jẹ́ ká ṣe gbogbo ohun tó yẹ kí a ṣe nípa ti orílẹ̀-èdè Nàìjíríà, káwa náà lè lẹ́nu ọ̀rọ̀ nípa ti àwọn nǹkan kan tó ní ṣe pẹ̀lú ìmọ̀ ẹ̀rọ. Ẹ jẹ́ ká jẹ ìgbádùn rẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó gbóríyìn fún gbogbo àwọn èèyàn tí wọ́n ṣe àgbékalẹ̀ ìmọ̀ ẹ̀rọ yìí tí wọ́n lọ ṣe aṣọ lójú rẹ̀ ní ìlú Àbújá lọ́dọ̀ àwọn tí wọ́n jẹ́ àjọ tí wọ́n rí sí ọ̀rọ̀ wíwọlé àti jíjáde kúrò lórílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn immigration, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ pátápátá. Bákan náà níbẹ̀ ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti fi ọ̀rọ̀ ìwàásù tó ní ṣe pẹ̀lú ìṣọ̀kan àti àlàáfíà léde wípé ẹ wò ó, ẹ má jẹ́ ká fi ti ẹgbẹ́ òṣèlú ṣe, ẹ má jẹ́ ká fi ti ẹ̀yà ṣe, ẹ jẹ́ ká fi ọwọ́ sowọ́pọ̀ ká fi ṣe ìrànlọ́wọ́ fún orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ṣe sọ ọ́ di mímọ̀. Ó wá ní ẹ wò ó, lásìkò tí òun yìí gbogbo nǹkan yóò máa.
Lọ déédéé gẹ́gẹ́ bí òun ti ṣe ìlérí rẹ̀ fún wọn. Ẹ wo, ìyẹn jẹ́ nìkan ọ̀kan lára àwọn ìròyìn tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí wọ́n sọ nínú ìwé ìròyìn Punch ní àárọ̀ òní. Bẹ́ẹ̀ ni bá fẹ́ láǹfààní láti kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Punch kẹ́ láǹfààní láti kà á lẹ́kùnrẹ́rẹ́. Ẹ jẹ́ kí n ṣe bẹ́ẹ̀, kí n kúrò níbẹ̀, kí n tẹ̀síwájú. Ẹ wá gbọ́ o, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ilé ìfowópamọ́ gbogbogbò orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n mà ti sọ̀rọ̀ kan, wọ́n fi ọ̀rọ̀ kan léde nípa ti ìṣòro táwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ń kojú lórí ọ̀rọ̀ owó lásìkò yìí. Ẹ gbọ́, àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣojúṣòfin orílẹ̀-èdè Nàìjíríà òun ni wọ́n ti kàn sí ilé ìfowópamọ́ àgbà orílẹ̀-èdè Nàìjíríà CBN wípé lójú ẹsẹ̀ báyìí báyìí, itọ́ tí àwọn tú sílẹ̀ kò gbọdọ̀ gbẹ, kí wọ́n lọ wá ojútùú sí ọ̀rọ̀ ìṣòro owó tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń kojú lásìkò yìí láti ọ̀dọ̀ àwọn báǹkì báǹkì káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí a ti ṣe gbọ́ pé bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn ní ẹ̀rọ ATM tí ń pọ owó jáde ni ó ti ń pèsè owó tí kò kọjá 5,000 sí 10,000 ní fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Wọ́n wá ní eléyìí ó ṣeé ṣe kó máa dàbàrú àwọn nǹkan, kó máa mú ìnira wá fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Nígbà tí yóò fi di ọjọ́ Ìṣẹ́gun àná làwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣojúṣòfin orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n bá gbọ́rọ̀ náà yẹ̀ wò láàrin ara wọn, ni wọ́n bá fi pa á láṣẹ fún gbogbo àwọn èèyàn tí ọ̀rọ̀ kàn, gbogbo àwọn ọ̀gá lọ́gàá níbi tí wọ́n ti ń ṣe ètò owó, ìyẹn ilé ìfowópamọ́ àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà, wípé ẹ wá o, ẹ má jẹ́ káwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà kí wọ́n fi ojú wi ìṣòro lásìkò tí wọ́n ń ṣe pọ̀pọ̀ ṣiṣẹ́ ọdún yìí. Ẹ lọ jẹ́ kí owó kó wà níbi ẹ̀rọ ATM yìí. Ẹ wò ó, àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣojúṣòfin orílẹ̀‐èdè Nàìjíríà wọ́n jẹ́ kí wọ́n mọ̀ wípé ẹ tètè lọ wá àtúnṣe sí gbogbo àwọn nǹkan wọ̀nyí. Ẹ jẹ́ kí n kúrò ńbẹ̀. Ẹ̀ ń bi mí léèrè ibo mo ti rí nínú ìwé ìròyìn Daily Post, kódà ìwé ìròyìn The Nation wọ́n gbé jáde láàárọ̀ yìí kàṣàgbà. Ó yá, ẹ jẹ́ kí n tẹ̀síwájú, ẹ jẹ́ kí n lọ síbi tí àgbáríjọ àwọn òṣìṣẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ti ń sọ̀rọ̀, tí wọ́n sì ń kọminú wípé ẹ wò, minimum wages, owó òṣìṣẹ́ tó kéré jù lórílẹ̀-èdè Nàìjíríà tán ní kán máa bẹ̀rẹ̀ sí ní sọ fún wa, ó fẹ́ dàbí wípé owó yìí kò fẹ́ ní ìtumọ̀ mọ́ lásìkò yìí. Ẹni tí ń ṣe ààrẹ gbogbogbò fún ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ lórílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Joe Ajaero, ló ti fi ọjọ́ Ìṣẹ́gun àná sọ di mímọ̀ wípé ẹ wò ó, pẹ̀lú bí wọ́n ṣe ń san owó òṣìṣẹ́ tó kéré jù ní àwọn apá àbìkan ní ìpínlẹ̀ kan lórílẹ̀‐èdè Nàìjíríà, owó náà kò kájú ẹ̀ látàrí bí ètò ọrọ̀ ajé orílẹ̀‐èdè Nàìjíríà ń ṣe fi ẹ̀gbẹ́ wọn gànà lásìkò yìí. Gẹ́gẹ́ bí Joe Ajaero ti ṣe sọ di mímọ̀ pé ẹ wò ó, oúnjẹ ń gbówó lérí, àwọn nǹkan kan ni wọ́n ti ṣe bẹ́ẹ̀, àwọn náà wọ́n ti gbé owó lérí lórílẹ̀‐èdè Nàìjíríà. Eléyìí ni kò jẹ́ ká láǹfààní láti mọ ìtumọ̀ owó tí wọ́n san, tí wọ́n fẹ́ máa san fún wa yìí. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ̀rọ̀ yìí di mímọ̀ níbi ìpàdé wọn kan tí ó wáyé ní ìlú Àbújá lánàá, ó ní ẹ wò ó, ẹ má jẹ́ ká fọwọ́ bo nǹkan kan lásìkò yìí mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Tí ẹ̀yin náà wà lórílẹ̀‐èdè Nàìjíríà, tẹ́ bá wà lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ mọ̀ wípé àpò ìrẹsì 50 kg ni wọ́n ń tà ní ₦105,000 lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìrìn àjò láti ìlú Àbújá lọ sí ìlú Port Harcourt ó ti kọjá ₦50,000. Gbogbo àwọn nǹkan wọ̀nyí àtàwọn nǹkan tá a lè mẹ́nuba ni ó jẹ́ kí àwọn máa pariwo fún àwọn ìpínlẹ̀ kan tí wọ́n kọ̀ láti san owó òṣìṣẹ́ tó kéré jù èyí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu pa láṣẹ ní pé kí wọ́n san. Joe Ajaero wá kéde rẹ̀ wípé ẹ wò ó, níbi tọ́rọ̀ dé tó yìí, bí wọ́n bá sọ pé àwọn ò ní gbọ́, àwa náà ò ní gbà, á sì máa pariwo wa ni wípé ẹ wò ó, ẹ dákun, ẹ dárí, ẹ bá wa ṣe nǹkan sí ọ̀rọ̀ yìí, torí pé owó òṣìṣẹ́ tí wọ́n ní kán máa san fún wa yìí kò tó nǹkan kan, a kàn ń ṣe kí ni, a kàn ń mánéjì rẹ̀ ní látàrí bí nǹkan ṣe dé dúró lórílẹ̀‐èdè Nàìjíríà. Joe Ajaero òun ló sọ eléyìí nínú ìwé ìròyìn Vanguard, kódà ìwé ìròyìn Punch wọ́n Punch ẹ̀ síta ní àárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Jẹ́jẹ́ ń tẹ̀síwájú, mo dé ọ̀dọ̀ Délé Fárótìmí lánàá òde yìí ni wọ́n mójú Délé Fárótìmí ni wọ́n mójú rẹ̀ bá ilé ẹjọ́ gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé ní ìpínlẹ̀ Èkìtì lánàá. Lẹ́yìn tí wọ́n ṣe gbogbo ẹ̀ lọ síwájú lọ sẹ́yìn, a gbọ́ wípé wọ́n kọ̀ láti gba onídùúró Délé Fárótìmí ní ilé ẹjọ́ lánàá. Ẹnìkan tó ti wá fìgbà kan rí jẹ́ igbákejì Ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà tó tún jẹ́ adíje dupò aláṣẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, Délé Fárótìmí, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Àtíkù Abubakar, ni ó ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, ohun tí wọ́n ń ṣe fún Délé Fárótìmí yìí, ó dàbí wípé wọn kò fẹ́ jẹ́ kí ìdájọ́ òdodo kó ṣẹlẹ̀ mọ́ ní orílẹ̀‐èdè Nàìjíríà. Ó wá ṣe àpèjúwe irú ìwà yìí gẹ́gẹ́ bí ìwà ọ̀daràn tí wọ́n fẹ́ fi pa òtítọ́ mọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí ń ṣe igbákejì ààrẹ àná, ìyẹn Àtíkù Abubakar, ló ké gbàjarè yìí sókè ní pé ẹ wò ó, gbogbo ọ̀nà tí wọ́n ń gbà ń fi ìyà jẹ Délé Fárótìmí yìí, ó dàbí wípé wọ́n ti ń tàpá sí ẹ̀tọ́ ọmọ ènìyàn lórílẹ̀-èdè Nàìjíríà tí kò dẹ̀ yẹ kí ó rí bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bí Àtíkù Abubakar ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ nínú àtẹ̀jáde èyí tó fi léde ní àná òde yìí, Àtíkù ó bu ẹnu àtẹ́ lu gbogbo àwọn nǹkan tí wọ́n pè bí ẹ̀sùn tí wọ́n fi kọ́ Délé Fárótìmí lọ́rùn. Ó ní ẹ wò ó, àsìkò tó láti sọ̀rọ̀ síta ní pé gbogbo àwọn nǹkan wọ̀nyí kò yẹ kó máa ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ti wá di wípé ká máa sọ òtítọ́ ọ̀rọ̀ ó ti di nǹkan lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wò ó, Àtíkù ó sọ̀rọ̀, ó fi èròǹgbà rẹ̀ nà wípé inú mi ò dùn sí gbogbo àwọn nǹkan wọ̀nyí, kò dẹ̀ yẹ kó máa rí bẹ́ẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ní ọ̀rọ̀ tí ó jáde láti ẹnu Àtíkù Abubakar. Ẹ wá gbọ́ o, ó wá sọ di mímọ̀ sí iwájú pé níbi tọ́rọ̀ dédò yìí, ìdájọ́ òdodo lòún fẹ́ kí ó ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, kí ètò ààbò sì wà fún àwọn ènìyàn tí wọ́n jẹ́ wípé wọ́n jẹ́ ajìjàgbara tí wọ́n ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn, kí irú nǹkan tó ṣẹlẹ̀ sí Délé Rótìmí yìí kó má bàa tún máa ṣẹlẹ̀ sí irúfẹ́ wọn lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní apá abẹ̀yẹn. Lórí ọ̀rọ̀ Délé Fárótìmí náà ni a gbọ́ lánàá òde yìí wípé àwọn ọlọ́pàá ni wọ́n ti ṣe kíni, ni wọ́n ti lọ sí ibi tí ń ṣe ilé iṣẹ́ tí ó jẹ́ ti agbẹjọ́rò àgbà, ìyẹn Afẹ́ Babalọ́lá ní ìpínlẹ̀ Èkó. Wọ́n ní ilé iṣẹ́ rẹ̀ tó wà níbẹ̀ ni àwọn ọlọ́pàá ti rọ̀gbà yíká látàrí pé wọ́n gbọ́ awuyewuye pé àwọn èèyàn kan wọ́n fẹ́ lọ ṣe ìkọlù síbẹ̀ láti fi èròǹgbà wọn hàn, láti fi èròǹgbà wọn hàn pé bí wọ́n ṣe mú Délé Fárótìmí yìí, inú àwọn kò dùn sí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá gbọ́ sí ọ̀rọ̀ yìí ni wàá mú kí iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n rọ̀gbà yí iléeṣẹ́ òfin ti Afẹ́ Babalọ́lá, ni wọ́n rọ̀gbà yí ká o ní ìlú Màgódò ní ìpínlẹ̀ Èkó. Gẹ́gẹ́ bí ẹ ti ṣe mọ̀ wípé ọ̀rọ̀ tó ń wà nílẹ̀ yìí òun ló fa bí Délé Fárótìmí ṣe wà ní ibi ọgbà tún wà ṣe tó fi di èrò ilé ẹjọ́ májísírèètì ní ìpínlẹ̀ Èkìtì. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fẹ̀sùn kàn pé ó bà ẹnìkan tó jẹ́ Afẹ́ Babalọ́lá, ó bà á lórúkọ jẹ́ nínú ìwé rẹ̀ èyí tí ó ṣẹ̀kọ́ síta. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ ọ́ di mímọ̀ pé eléyìí ni inú àwọn èèyàn kan kò dùn sí, lọ́ fi wá sọ ọ́ di mímọ̀ pé ẹ wò ó, gbogbo ẹ̀sùn tí wọ́n fi kan Délé Fárótìmí irọ́ ni o, lọ́ fẹ́ fi lọ hàn níbi iléeṣẹ́ Afẹ́ Babalọ́lá ní ìlú Màgódò. Ṣùgbọ́n níbi tọ́rọ̀ dédò yìí, wọ́n ní àwọn ọlọ́pàá ti dúró wámúwámú o láti pé irúfẹ́ nǹkan báyìí kò ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ jẹ́ ká wò ó ibi tọ́rọ̀ náà yóò padà kú sí. Ibi báyìí náà là á jókòó sí láti máa jábọ̀ rẹ̀ fún yín lọ́lọ́kọ̀ òjọ̀kan ní ibi tí a ti máa máa bá lọ ní àárọ̀ òní. Inú ìwé ìròyìn The Nation, ní ìwé ìròyìn Vanguard ni mo ti rí ìròyìn méjèèjì èyí tí mo láǹfààní láti mú wá sí etí ìgbọ̀nyín. Ó dá, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ síbi tí ọ̀rọ̀ kàn nípa ti ìròyìn kan èyí tí ó ń jà rìnrìn nílẹ̀ lásìkò yìí ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ẹnìkan tó jẹ́ emir, ọba náà ní Sànúsí, òun ni a máa pè é, òun ni ó ti sọ di mímọ̀ fún ọmọ rẹ̀ obìnrin. Ó fẹnu ara rẹ̀ sọ ni o, ó ní ẹ wò ó, mo sọ fún ọmọ mi obìnrin, tí ọkọ rẹ̀ bá gbá ẹ létí, má kọ ti òsì sí o, má kọ ìkejì sí o, ìwọ náà gbá tiẹ̀ padà náà ni. Gẹ́gẹ́ bí emir àti ìlú Kano, Muhammad Sanusi kejì, ti ṣe sọ di mímọ̀ nígbà tí ó ń fi ọ̀rọ̀ ẹnu rẹ̀ tí ó fi ń ṣe ìwúrí fún àwọn èèyàn tí wọ́n jẹ́ obìnrin láwùjọ wípé tí ọkọ yín bá ti gbá yín létí, ẹ̀yin náà ṣe kí ni, ẹ dá tiẹ̀ padà fún. Ó sọ eléyìí nípa ti ìwà ìdàlúrú tó máa ń ṣẹlẹ̀ láàárín tọkọ ti ìyàwó tá a mọ̀ sí domestic violence. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé ẹ wò ó, gbogbo àwọn nǹkan wọ̀nyí kò yẹ kó máa wáyé ní Nínú ìgbéyàwó lọ́lọ́kan òjọ̀kan, eléyìí ó máa ń ṣe ìpalára fún ìgbéyàwó ni. Sanusi wá sọ di mímọ̀ pé nígbà kan òun máa ń sọ fún àwọn ọmọ òun obìnrin ní pé tí ẹ bá ti fẹ́ ọkọ kan, tí ẹ bá ti wà ní ilé ọkọ, tí ọkọ yín bá gbá yín létí, ẹ gbá tiyín padà. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ wípé eléyìí ó máa jẹ́ àwọn ọ̀nà kan tí èèyàn fi máa kọ ẹ̀gbin kan nínú ìgbéyàwó. Ó wá sọ di mímọ̀ sí iwájú wípé ẹ wò ó, a lè sọ pé kíní yìí da, a tún lè sọ pé kò da. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀, ó ní òun mọ̀ wípé kò ní ìtumọ̀, ṣùgbọ́n àwọn obìnrin míì wà, wọn kì í lè gba irúfẹ́ nǹkan yìí mọ́ra, àti wípé kí ló máa mú ọkùnrin kó gbọ́wọ́ sókè láti gbá ìyàwó rẹ̀ létí. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀, ó ní ẹ wò ó, gbogbo àwọn nǹkan wọ̀nyí ni òun máa ń bá àwọn ọmọ òun sọ. Ó ní nígbà kan òun wá ronúpìwàdà, òun sọ fún ọmọ òun pé tí ọkọ rẹ bá gbẹ́ ẹ létí, wá bá mi, má gba létí padà, àbí kó gba létí nígbà àkọ́kọ́ kó ṣẹ̀ṣẹ̀ wá bá mi pé o ti gbá ọkọ rẹ létí, àwa mọ̀ nǹkan tá a máa ṣe lásìkò yẹn. Ó ní gbogbo nǹkan tóun sọ yìí, òun fi ń gbé igi dínà ìwà ìdàlúrú nínú ìgbéyàwó ni. Gẹ́gẹ́ bí Sanusi ti ṣe sọ di mímọ̀ ní pé òun sọ fún ọmọ òun obìnrin tí ọkùnrin kan bá gbẹ́ ẹ létí, ìwọ náà ṣe kí ni, ìwọ náà dá tiẹ̀ padà. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ ní àná òde yìí. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀síwájú. Tẹ́yin bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, orí ètò Ojúmọ́ Aláyọ̀ ni a wà, níbi tí a ti ń fún yín láwọn ìròyìn yẹn lọ́lọ́kan òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n tẹ̀síwájú. Eléyìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn àgbẹ̀ àti Fúlàní. Ẹ má gbàgbé pé lóòrèkóòrè ni ìjà máa ń wáyé láàrin àgbẹ̀ àti Fúlàní darandaran. Níbi tọ́rọ̀ wá dé dúró yìí, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ìpínlẹ̀ kan lórílẹ̀‐èdè Nàìjíríà wọ́n ti gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n láti rí pé àwọn bá àwọn àgbẹ̀ àti Fúlàní, àwọn bá wọn yanjú ọ̀rọ̀ wọn ní tùbínùbí, ní pé kí wọ́n máa ṣe kíni, kí wọ́n máa bá ara wọn jà mọ́. Ìjọba ìpínlẹ̀ Adamawa ni wọ́n ti kéde rẹ̀ wípé níbi tọ́rọ̀ dé dúró yìí, àwọn fẹ́ ṣe ìpèsè ibì kan tó jẹ́ wípé àwọn darandaran, àwọn daran Fúlàní wọn yóò máa lọ da ẹran jẹ ní àwọn apá bíyìí láì ṣe ìpalára fún àwọn àgbẹ̀ ní ìpínlẹ̀ náà. Wọ́n ní eléyìí ni yóò máa gbé igi dínà ìjà ojoojúmọ́ láàrin àwọn darandaran Fúlàní àti àwọn àgbẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ ní àná òde yìí, wọ́n ní eléyìí ló jẹ́ àbájáde ìpàdé lórí ètò ààbò èyí tí wọ́n jọ ṣe ní àná òde yìí ní ìlú Yola tí ń ṣe olúùlú ìpínlẹ̀ Adamawa. Ẹni tó wá jẹ́ akọ̀wé àgbà sí ìjọba ìpínlẹ̀ Adamawa, ìyẹn Awal Tukur, òun ló sọ di mímọ̀ fún àwọn oníròyìn wípé ìpàdé tá a ṣe ní àná òde yìí ó dá lórí bí a ṣe fẹ́ pẹ̀tù sí aáwọ̀ tó máa ń ṣẹlẹ̀ láàrin àwọn darandaran àti àwọn àgbẹ̀. Ó wá ní ohun tá a wá ṣe báyìí láti jẹ́ kí ogun mí láàrin àwọn méjèèjì ní wípé a ti sọ di mímọ̀ wípé a máa ṣe ìpèsè ibì kan fún àwọn ẹran màálù tí àwọn Fúlàní ń dà jẹ káàkiri, wọn ò ní máa dà wọ́n lọ sínú oko àwọn àgbẹ̀ mọ́, tó fi máa di wípé wọ́n ń jẹ èrè oko àwọn àgbẹ̀, èyí tí ó tún máa fa wàhálà láàrin àwọn méjèèjì. Wọ́n ní gbogbo ohun tí àwọn ṣe yìí láti jẹ́ kí àlàáfíà kó jọba ní láàrin ìlú. Ẹ wò ó, wọ́n ti bá wọn wá ojútùú sí ìṣòro ìjà láàrin àwọn àgbẹ̀ Fúlàní àti darandaran ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ìròyìn yẹn ti ṣe sọ di mímọ̀ nínú ìwé ìròyìn Daily Post ní àárọ̀ ní ẹ̀yìn àgbẹ̀ àti àwọn Fúlàní, wọ́n ti bá yín ṣe bẹ́ẹ̀, ó ti kálé, ó ti kákó báyìí, kò sí ìjà mọ́, gẹ́gẹ́ bí ìjọba ìpínlẹ̀ Adamawa ti ṣe gbé ìgbésẹ̀ náà. Ó yá, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀síwájú níbi tí ìròyìn eléyìí ti ń sọ di mímọ̀ wípé ǹjẹ́ jẹ́ mọ̀ wípé Godswill Akpabio òun gangan òun ni ó ń jẹ́ kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu máa sùn falala pọ̀jù méjèèjì dé, torí wípé ó ń ṣiṣẹ́ rẹ̀ gẹ́gẹ́ bí iṣẹ́. Ta ló sọ eléyìí di mímọ̀? Ọ̀kan lára àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Aṣòfin Ọpẹ́yẹmí Bámidélé ló ti sọ ọ́ di mímọ̀ pé ó dá òun lójú o wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọn kò ní nǹkan kan tí wọ́n lè máa rò mọ́ tí wọn kò fi ní lè máa sùn dáadáa nígbà tí ẹni tí ń ṣe abẹnugan fún Ilé Ìgbìmọ̀ Aṣòfin Àgbà, ìyẹn Godswill Akpabio, bá ti wà ní ipò yìí. Bámidélé ló sọ eléyìí di mímọ̀ láti sọ̀rọ̀ nípa ìwà àdarí tí abẹnugan Ilé Ìgbìmọ̀ Aṣòfin Àgbà, ìyẹn Akpabio, látàrí bí ó ṣe jẹ́ ọ̀pákùtẹ̀lẹ̀, bó ṣe jẹ́ ọ̀kan gbòógì tó ṣe pàtàkì sí ìgbé ayé ìrọ̀rùn àlàáfíà Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ó sọ lọ́jọ́ Ìṣẹ́gun àná nígbà tí ó ní pé ẹ wò ó, mo mọ ìdí pàtàkì kan tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí wọ́n ṣe máa ń sùn dáadáa láì ṣe kíni, láì máa lajú ní mẹ́sàn-án mẹ́wàá. Òun mọ̀ wípé iṣẹ́ Akpabio òun ni ó ń yọ ní apá abẹ̀yẹn. Bámidélé sọ̀rọ̀, ó gbóríyìn fún Godswill Akpabio látàrí bó ṣe ń ṣe gbogbo ohun tó yẹ kó ṣe láti rí pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọ́n ṣe kíni, wọ́n ń rí oorun sùn lóòrèkóòrè. Ṣẹ́yìn náà gbàgbọ́? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n lọ síbi tí ẹnìkan ó mà ti ń sọ di mímọ̀. Ó ní ẹ wò ó, ó máa ṣòro fún àwọn ìpínlẹ̀ láti máa rí owó òṣìṣẹ́ san tí wọ́n bá bu ọwọ́ lu àbádòfin àtúnṣe owó orí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ta ló sọ eléyìí? Gómìnà ìpínlẹ̀ Zamfara, Dauda Lawal, ló ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, àwọn ìpínlẹ̀ kan ni wọn ní lè sanwó òṣìṣẹ́ tó kéré jù tí wọ́n bá bu ọwọ́ lu àtúnṣe owó orí, ìyẹn tax reform bill, tó bá di òfin lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn ìpínlẹ̀ kan wọn kò ní lágbára mọ́ o láti máa san owó òṣìṣẹ́ tí ó kéré jù. Lawal òun ló mẹ́nuba ọ̀rọ̀ yìí níbi ètò kan èyí tí wọ́n pè sí níkànnì amóhùnmáwòrán kan ní orílẹ̀-èdè Nàìjíríà. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ pé àwa ní apá àríwá kì í ṣe wípé a ti fi taratara gba ti àbádòfin yẹn lórí àwọn nǹkan tá à ń rí náà ni ló jẹ́ kí a fẹ́ fi taratara gbà á, nítorí pé ọ̀pọ̀ ìnira àti ọ̀pọ̀ ẹrù tó máa fẹ́ dẹ́rù pa àwọn ní irúfẹ́ nǹkan yìí máa mú wá sí orílẹ̀-èdè Nàìjíríà. Ó wá sọ di mímọ̀ wípé ẹ wò ó, àwọn ìpínlẹ̀ kan tí wọ́n tẹ̀ tí mọ̀ báwọn ṣe fẹ́ ṣe ọ̀rọ̀ owó òṣìṣẹ́ tó kéré jù sí, tẹ́ bá tún lọ ní kẹ́ lọ gbérú eléyìí bá wọn, ó ṣeéṣe kí wọ́n máa rí owó san o nípa ti owó òṣìṣẹ́, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Ẹ wò ó, gómìnà ìpínlẹ̀ Zamfara ó sọ ó, ó ní tax reform, àbádòfin owó àtúnṣe owó orí tó fẹ́ wáyé yìí, ó máa nira fún àwọn ìpínlẹ̀ kan láti lè ṣe kíni, láti lè san owó òṣìṣẹ́ tó kéré jù lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ ẹnìkan tó tún sọ̀rọ̀ ní àárọ̀ òní gẹ́gẹ́ bí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ṣe sọ wípé ẹ̀ ń sọ tiyín, ẹ jẹ́ kémi náà sọ tiyín, nígbà tí ó bu ọwọ́ lu ìgbésẹ̀ kan èyí tí ó jẹ́ pàtàkì fún orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ẹ jẹ́ ká sọ eléyìí di mímọ̀ fún yín, bó lè dàbí ìròyìn ayọ̀, ó sì lè má dàbí ìròyìn ayọ̀ létí yín wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọ́n mà ti yan Ọ̀gbẹ́ni Shamsuddin Ògúnjìmí gẹ́gẹ́ bí ẹni tí yóò máa jẹ́ adelé fún olùṣírò àgbà ní orílẹ̀-èdè Nàìjíríà, Acting Accountant General of the Federation. Òun ni wọ́n yan Ọ̀gbẹ́ni Shamsuddin Ògúnjìmí sí, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé ìgbésẹ̀ eléyìí yóò gbìnàyà nígbà tí ẹni tó wà níbẹ̀ lásìkò yìí tó bá ti fi ẹ̀yìn tì lẹ́nu iṣẹ́. Ẹ má gbàgbé wípé arábìnrin Olúwatóyìn Medin òun ló wà ní ipò yìí, ṣùgbọ́n ó kù díẹ̀ kó fi ẹ̀yìn tì báyìí ni wọ́n fi ṣe bẹ́ẹ̀ pọn omi lẹ̀ di òǹgbẹ lásìkò yìí lórílẹ̀‐èdè Nàìjíríà, nígbà tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó bu ọwọ́ lu ìgbésẹ̀ láti yan Shamsuddin Ògúnjìmí gẹ́gẹ́ bí ẹni tí yóò máa jẹ́ olùṣírò àgbà fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Eléyìí ló jẹyọ nínú àtẹ̀jáde tó wáyé láti ọwọ́ ẹni tí ń ṣe olùdámọ̀ràn pàtàkì àgbà sí ààrẹ lórí ọ̀rọ̀ ìròyìn, ìyẹn Báyọ̀ Ọ̀nànúgà. Níbẹ̀ ló ti ṣàlàyé.
Wípé eléyìí ó wáyé láti jẹ́ kí gbígbé agbára lẹ̀ fún ẹlòmíràn ó máa mú ìrọ̀rùn dé ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú àtẹ̀jáde náà, wọ́n ní Ògúnjìmí yìí, òun náà kì í ṣe ọmọdé, ó ti ní àwọn ìwé ẹ̀rí kan tó jẹ́ ohun àmúyẹ fún láti dé ipò yìí. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀, wọ́n ní Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kan ni wọ́n tún fi èròǹgbà ìfọ̀kànbalẹ̀ hàn lórí Ògúnjìmí wípé olùṣírò àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà yìí kò ní bójú àwọn ojú àwọn jẹ́ pẹ̀lú àwọn ìrírí tó ti ní nípa ti ọ̀rọ̀ owó níná ní orílẹ̀‐èdè Nàìjíríà. Ó máa ṣe dáadáa, kódà àtúnṣe ju ti ẹni tí ó fẹ́ gbé ipò agbára náà sílẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. A tún mú ìdàgbàsókè bá ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ajé orílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n gbóríyìn fún ẹni tó fẹ́ fi ipò náà lẹ́ o ní pé àwọn dúpẹ́ púpọ̀ púpọ̀ látàrí bó ṣe fi ara jìn láti rí i pé òun náà ṣe ohun tó lè ṣe fún ìdàgbàsókè orílẹ̀‐èdè Nàìjíríà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wọ́n ti yan ọmọ Yorùbá kan o sí ipò alágbára lórílẹ̀‐èdè Nàìjíríà. Kí ló kàn báyìí? Ẹ jẹ́ ká máa wò ó ní orílẹ̀‐èdè Nàìjíríà gẹ́gẹ́ bí a ti ṣe rí gbọ́ nínú ìwé ìròyìn Vanguard, kódà ìwé ìròyìn Daily Post, Punch, gbogbo wọn ni wọ́n jọ pín ìròyìn yẹn ní àárọ̀ òní. Ẹ jẹ́ ń tẹ̀síwájú, ẹ wá gbọ́ eléyìí. Ọba gómìnà kan ní ìpínlẹ̀ kan ní ilẹ̀ Yorùbá, òun ni ó ti gbé ohun tó ní ṣe pẹ̀lú dúkìá ilẹ̀ Yorùbá, ó ti gbé fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ máa báṣẹ́ lọ níbẹ̀, kò wúlò fún wa mọ́. Ṣé léyìí ò lágbára púpọ̀ báyìí? Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọ́lá Adélékè ni ó ti sọ di mímọ̀ pé látàrí àwọn ewu kan àti àwọn oríṣiríṣi nǹkan bí ìpalára tí ó ń wáyé nínú àwọn igbó wọ̀nyí, olóhùn fi ń gbèrò, òun tẹ̀ ti gbèrò rẹ̀ tipẹ́tipẹ́, ṣùgbọ́n òun wá mú wá sí ìmúṣẹ ní àná òde yìí nígbà tí ó yọ̀ǹda igbó kan tí wàá mọ̀ sí Ọba Hills Forest Reserve tó wà ní ìjọba ìbílẹ̀ Ìwó. Ó yọ̀ǹda rẹ̀ fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà nígbà ẹ wò ẹ wá máa mú lọ lọ́fẹ̀ẹ́ lọ́fẹ̀ẹ́ la fún yín, ẹ lọ́ máa ṣe àmójútó rẹ̀, kò ní ìtumọ̀ mọ́ ní ilẹ̀ Yorùbá. Gómìnà Adeleke ẹni tí ó sọ eléyìí di mímọ̀ wípé lára ìdí tí àwọn fi ṣe eléyìí òun ni láti rí pé àwọn nǹkan kan ó bọ́ sí ojú rẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ nípa ti àwọn nǹkan ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé ẹ wò ó, ó ti pẹ́ táwọn èèyàn ti ń pe àkíyèsí òun sí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nínú igbó náà, tí òun bá sì lajúlẹ̀ kí tàlùbọ́ kò wọ́, ó ṣeéṣe kó ṣe ìpalára fún ìpínlẹ̀ Ọ̀ṣun. Ó wá sọ di mímọ̀ níbi tí ó ti yànda gbogbo ohun tó ní ṣe pẹ̀lú owó àti ìwé jàre àti àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ọba e-forest, igbó yìí, níbi tó ti yànda rẹ̀ fún ìjọba àpapọ̀ ní ọ́fíìsì rẹ̀ ní Àbèrè ní ìlú Òṣogbo ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ pé ẹ wò ó, àti débi tá a fẹ́ dé dúró báyìí nípa ti àwọn nǹkan tá a tún fẹ́ ṣe, àtúnfẹ́ ná àwọn owó kan sórí àwọn nǹkan wọ̀nyí. Gómìnà Adeleke ó ṣàlàyé wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí ni a ní kí ìjọba àpapọ̀ kí wọ́n fi rọ̀ wá lọ́rùn. Igbó yìí àti àwọn nǹkan mìíràn ní igbó yìí ó kọjá àwọn ibì kan tí wọ́n pè ní Ìwó Èjìgbò Ọláolúwa, ìjọba ìbílẹ̀ Ọláolúwa, gbogbo àwọn bíbà yìí òun ni igbó yìí gbà kọjá, tí a sì rí pé ẹ wò ó, yóò máa dá kí ìjọba àpapọ̀ máa ṣe kí ni kí wọ́n máa mójútó ọ̀rọ̀ yìí. Ó dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ènìyàn tí wọ́n péjú pésẹ̀ síbi ìpàdé tí wọ́n ti yọ̀ǹda igbó yìí fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ó ti yọ̀ǹda dúkìá ilẹ̀ Yorùbá, ó ti yọ̀ǹda ẹ̀ fún ìjọba lọ́fẹ̀ẹ́ lófò. Ẹ̀yin tẹ́ bá rí sí ọ̀rọ̀ yìí, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ẹ jẹ́ kí n lọ sókè lọ́hùn-ún, bí n bá dé kí n wá ṣe kí ni kí wá tún tẹnubọ ìròyìn kan èyí tó ní ṣe pẹ̀lú bí ọwọ́ ṣe ba Buhari gangan fúnra lára rẹ̀. Kí ni Buhari ṣe tí ọwọ́ fi ba Buhari? Ẹ láǹfààní láti gbọ́ bí n bá lọ bí n bá dé. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn, Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níbi tá a ti máa tẹ̀síwájú láti máa fún yín láwọn ìròyìn lọ́lọ́kan-ò-jọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Mo lérò pé ẹ ti ń bá wa bọ̀, ẹ ti ń jẹ ìgbádùn àwọn ìròyìn yẹn lọ́lọ́kan-ò-jọ̀kan gẹ́gẹ́ bí a ti ṣe mú wá sí etí ìgbọ̀nyín ní àárọ̀ òní. Ìròyìn eléyìí ni ó bá mi lójijì ni mo ní kí n tètè ṣe bẹ́ẹ̀ kí n mú wá sí etí ìgbọ̀nyín. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ẹni tí ń ṣe alákòóso fún olúùlú ilẹ̀ wa Àbújá, Nyesom Wike, òun ló ti kéde rẹ̀ lọ́jọ́ Ìṣẹ́gun àná wípé ẹ wò ó, a ti ń ṣe ìgbìyànjú láti rí pé àwọn oníwà ọ̀daràn ní olúùlú ilẹ̀ wa Àbújá wọn kò rí imú mí, a máa finá mọ́ wọn ní títí wọn yóò fi fi ìlú Àbújá sílẹ̀. Nyesom Wike òun ló sọ eléyìí di mímọ̀ lásìkò tí wọ́n lọ sí aṣọ lójú eégún ọ̀nà kan tó ṣe bẹ́ẹ̀ tó wà ní àárín Àbújá sí ìlú Lọ́kọ́jà. Níbẹ̀ ló ti sọ di mímọ̀, ó kọ́kọ́ gbóríyìn fún àwọn ẹlẹ́ṣọ́ ààbò ní pé a rí ìgbìyànjú yín o látàrí bẹ́ẹ̀ ṣe ń mú ìdàgbàsókè bá ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti ṣe jẹyọ láti ẹnu Nyesom Wike, ó wá sọ di mímọ̀ pé lápá ọ̀dọ̀ tí òun á ṣe gbogbo ohun tó yẹ kí òun ṣe láti finá mọ́ gbogbo àwọn oníwà ọ̀daràn ní ìlú Àbújá, wọn kò ní rí mú mísẹ̀ torí wípé pàápàá jùlọ lásìkò ọdún tuntun tó ń bọ̀ lọ́nà yìí nínú oṣù kejìlá Dísẹ́mbà yìí, òun á rí wípé kò síbi tí wọ́n yóò forí pamọ́ sí. Ibikíbi tó bá forí pamọ́ sí, a máa wá wọn débẹ̀, a sì máa fi ojú wọn rí màbo ní apá ọ̀dọ̀ tiwa ní olúùlú ilẹ̀ wa Àbújá. Nyesom Wike ló sọ bẹ́ẹ̀ o, ó ní ẹ̀yin èèyàn ẹ lọ fọkàn balẹ̀, ṣe rí àwọn oníwà ọ̀daràn yẹn, wọn ò ní rí mú mísẹ̀, a máa finá mọ́ wọn ní títí wọn yóò fi fi wálẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀síwájú. Ẹ wá gbọ́, ọwọ́ bá Buhari, ọwọ́ ti tẹ Buhari o. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti rí ọwọ́ tó Buhari Suleiman àti àwọn èèyàn méjì tí wọ́n jẹ́ afurasí. Alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, ìyẹn Olúmúyìwá Adéjọbí, òun ló sọ eléyìí di mímọ̀ nínú àtẹ̀jáde tó fi léde lọ́jọ́ Ìṣẹ́gun. Níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ pé ẹ wò ó, arákùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Jamiu Yakubu àti Aliyu Abdullahi ní ọwọ́ bá o pẹ̀lú ẹnìkan tí orúkọ rẹ̀ ń jẹ́ Buhari Suleiman. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ nínú ọ̀rọ̀ rẹ̀, Adéjọbí sọ di mímọ̀ pé oríṣiríṣi àwọn èròjà ogun ni àwọn rí gbà ní ọwọ́ àwọn aráabí yìí. Gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé, ó ní àwọn afurasí yìí ní ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá bá nígbà tí wọ́n fura sí wọn wípé ìwà tó wà lọ́wọ́ wọn ìwà kò tọ́ ní, ìwà ọ̀daràn ni wọ́n fi gbé bẹ́ẹ̀, wọ́n gbé súnmọ́ wọn ní pẹ̀lú ojú iná láti rí pé ọwọ́ bá àwọn aráabí yìí. Wọ́n ní nígbà tí ọwọ́ bá àwọn aráabí yìí, àwọn kò dúró síbẹ̀ o, àwọn sì ń ṣe ìwádìí, àwọn fimú fínlẹ̀ káàkiri gbogbo agbègbè tí wọ́n wà ni àwọn fi ṣe àwárí àwọn ìbọn ogun àti àwọn ọta lọ́lọ́kan-ò-jọ̀kan ní agbègbè tí àwọn ti rí àwọn Buhari àti àwọn akẹgbẹ́ rẹ̀ mú ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wo, ìròyìn yẹn jẹ́ ìròyìn kan tí ó ń jà rìnrìn lásìkò yìí. Ọwọ́ ti bá Buhari o, ọwọ́ òfin ni wọ́n fi gbé Buhari látàrí pé ó ṣe kíni, ó lọ́wọ́ sí àwọn ìwà ọ̀daràn.
Kan ní àwọn agbègbè kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ìròyìn kan ní àárọ̀ yìí, gẹ́gẹ́ bí a ti ṣe mú wá sí etí ìgbọ̀nyín. Èwo lè fẹ́ bá wa dá sí lára àwọn ìròyìn èyí tá a ti pẹ̀kẹ́lù láti ìgbà tí a ti bẹ̀rẹ̀ ètò yìí? Ẹ̀yin náà ẹ gbìyànjú, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Èyí tẹ́ bá fẹ́ dá sí níbẹ̀, ẹ jẹ́ ká jọ wò ó. Ohun tá a bá jìjọ wò kíkún ní gún ìṣíwò ìwòròwò, ohun tá a bá jìjọ wò kíkún ní gún, ẹ jẹ́ ká jọ ṣe bẹ́ẹ̀ kó lè rí bó ṣe yẹ kó rí. Ojú ní mímì kì í ṣe àmì fọlọ́kọ àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wàá mọ̀ kó dọ́jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi. Fẹ́lẹ́ ni gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ má gbàgbé o láti bá wa pín dé gbogbo ibi tó yẹ kí ẹ pín dé. Ìròyìn wo lẹ fẹ́ dá sí? Buhari tí ọwọ́ bà, ọmọ ilẹ̀ Yorùbá, gómìnà ilẹ̀ Yorùbá tó gbé dúkìá Yorùbá fún ìjọba, sóríṣe àbí kò rí ṣe? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ wò, ẹ jẹ́ kí n máa lọ fún ti àárọ̀ òní títí dìgbà mìíràn. Àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.